Àgbà olórin kan ló kọrin pé nínú ọdún tó ń bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó jọdún alárinrin. Ìdí ni pé bọ́dún bá ti ń sún mọ́lé ní pọ̀pọ̀ṣìnṣìn ọdún ó ti gbalẹ̀ kan. Báwọn èèyàn ṣe ń raṣọ fúnra wọn ni wọ́n ó máa rà fọ́mọ, tí wọ́n ó máa rà fẹ́bí, bẹ́ẹ̀ ni wọ́n ó máa ra oríṣiríṣiì nǹkan láti sàmì ayẹyẹ ọdún náà. Adìẹ pàápàá ò ní í gbẹ́yìn, àtàwọn ẹ̀bùn lọ́lọ́kan-ò-jọ̀kan tí wọ́n máa fi ránṣẹ́ síra wọn. Èyí ló mú Aláròye Online Television lọ sáwọn ọjà káàkiri ìpínlẹ̀ Èkó láti wo bí nǹkan ṣe rí. Ṣùgbọ́n ó jọ pé kò sójú mímu rárá lórí ayẹyẹ kérésì ọdún yìí pẹ̀lú bọ́rọ̀ ajé wa ṣe dẹnu kọlẹ̀ tóun gbogbo sì rí bákan bákan. Àwọn oníṣòwò tó ń toríṣiríṣiì nǹkan táwọn ọlọ́dún máa ń sáré sí tẹ́lẹ̀ lọ́jọ́ Òyìngbò, Kétu àti Mile 12 bàlàròyé Online Television sọ̀rọ̀. Wọ́n ní í ṣe lohun gbogbo ti rí bíi omi ọkà. Àwọn tó fẹ́ẹ́ rajà ò wá, bẹ́ẹ̀ làwọn ò rọ́jà ta wìtìwìtì báwọn ṣe máa ń tà tẹ́lẹ̀. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ fún wa.
Tí ẹ dàbí rárá rárá, kò tí ẹ dàbí ẹ ń pọ́dún wa ń ta rárá rárá. Gbogbo ẹ everywhere, gbogbo nǹkan tí wọ́n ju anybody kan ní. Èrò kan ń kọjá tá ẹ bẹ́ẹ̀ rí gbogbo ẹ̀bùn ẹ̀dá. Ọjà tí wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwẹ̀ bá àwẹ̀ ńlẹ̀ ni. Ọjà tí wọ́n kó tó di pé gbogbo ẹ̀ dé, gbà tí gbogbo ẹ̀ dé, gbogbo ẹ̀ the same thing. Gbogbo àwọn tó yẹ kán ṣe ra nǹkan wọn lè rà. Wọn ló ti wọ́n ju, kò sówó, kò sí nǹkan kan, kò sẹ́ gbogbo everything. Àti jẹun, àwa gan tá à ń tajà gan, àti jẹun gan, ọwọ́ Ọlọ́run ló wà. Ìmọ̀ràn wa ní fúnjọba pé kíjọba ṣàánú wa, kó help wa. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, ẹ wo bá ṣe wà, ẹ wo bá ṣe wà báyìí, tó yẹ kó jẹ́ bá ṣe máa wà ní kọ́ lọ́ má fìyà jẹ wá, torí àtijẹ àti mu iná ẹ̀dẹ̀ ni. Bùkátà wà nílé, ọmọ wà nílé, wọn á lọ léèwé, wọn á ṣe gbogbo everything. Ká má sọ̀wé, ká má sọ, kò sí nǹkan tí ò wọ́n lọ́wọ́ tá a wà yìí. Ṣé you understand? Ebi ń pa wá, ìyà ń jẹ wá, lọ́ má fìyà jẹ wá.
Nípa ọ̀rọ̀ ọdún yìí, ó yà mí lẹ́nu púpọ̀ pé ọdún Christmas tá a máa ń ṣe sí ọmọdé àgbà tí ó mọ̀ ṣe tínú gbogbo wọn mọ̀ dùn, tá a mọ̀ pé nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ ní dédé àkókò yẹn. Ìwé ò wáyé rárá lọ́dún yìí, débi pé ọjà táwa gan máa ń rà lọ́jà, bóyá irú màálù tá a rà sí yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó yẹ pé bóyá bíi 200,000, ọdún tún wá wà ń ta, ó tún lọ sókè tó ń lọ bóyá bíi 400,000. Síbẹ̀síbẹ̀ nǹkan ààrẹ yẹn kò wá jẹ́. Ẹ̀yin náà ẹ wò bí gbogbo iwájú mi bó ṣe dá, tó yẹ pé bí kódà ẹ lè ka èèyàn bíi 50 níwájú mi tí gbogbo èèyàn ti máa wá jẹun, ọmọdé àtẹni tó ń sọdún àtẹni tó ń sọdún, ó máa rò pé ọdún yìí ọjọ́ àjọ ọjọba aláyé náà ní tó bá ti wà, kálukú àflẹ́ńjọ á ṣe bó ṣe wù. But irú ẹ̀ kò sí irú ẹ̀ ń sìn àtòdò láti mọ̀ pé ọjà àkókò yìí bí ìlú wa ṣe rí kọ́ ló ń bá wa change ẹ̀ ni, because àwọn ìjọba orílẹ̀-èdè yìí, nǹkan tó ń ṣe fún wa kò dùn mọ́ wa nínú, kò kàn sí nǹkan tá a lè ṣe ni. Òun rà fẹ́ tiwa dé wípé àti jẹun ó tún le. Ìyá wa yìí, èmi ò tiẹ̀ tí látìgbà tí mo ti mọ̀ nípa ọ̀rọ̀ iṣẹ́ yìí, kò tí ì rí báyìí rí, kò tí ì rí báyìí rí. Àwọn ààrẹ gbọ́ lẹ́nu àwọn ọ̀gá wa náà pé ó rí báyìí. Ọjà mélòó la gbé wá sọ́jà ń sìn báyìí? Ààrẹ ní ìyàn kankan yáwájú wa torí pé kò sówó ń lù. Ọlọ́mọ àdúrà tí wọ́n gbà fún orílẹ̀-èdè ni pé kó mọ̀ wọ́ọ̀sì jù báyìí lọ.
Kò dàbí ti tẹ́lẹ̀, ọjà wọn gan, ó wọ́n gidi, kán ṣàánú wa, kán bá wa dá sí, ó wọ́n gan. Oúnjẹ díẹ̀ wọ́n, oúnjẹ díẹ̀ wọ́n, gbogbo nǹkan ló wọ́n, ó lè kó má lè mọ́ wa ní báyìí sí. Ìmọ̀ràn wa fúnjọba, kíjọba bá wa dá sí, kán ṣàánú wa, kán ṣàánú wa, kán ra wa mẹ̀kúnnù lọ́wọ́, torí tábà tà sí àlè rówó jẹun. Ibẹ̀ lówó ṣọ́ọ̀bù náà tá tún máa sanwó ṣọ́ọ̀bù táwọn ìjọba tún fi ní tán ní wá lára, kán lọ ṣàánú wa.
Àárín nǹkan kan torí kò sówó lù ú, àwọn èèyàn rówó jẹun débi pọ́n máa rówó raṣọ, olóúnjẹ gun òtà tó àrí pọ̀pọ̀ sí. Àwọn fúnjọba ni kíjọba wo tọ́ lọ́run, àwọn ò ní nǹkan kan tá a máa ṣe fún wọn bọ̀kọ́ wo ti tọ́ lọ́run yípa wọn náà dẹ̀ máa padà ń jọ̀kanjọ̀kan, kọ́ ṣèjọba wọn dáadáa, kọ́ wo tọ́ lọ́run mọ́ wa lára, kọ́ má fìyà jà wa mẹ̀kúnnù mọ́, kọ́ ṣàánú wa. Báwọn bá ṣe pàráǹgídá ń sìn ọkọ ọmọ wọn lọ lóyìnbó, àwa tá lọmọ tá kó lọ lóyìnbó níbi tá a ti ń ta náà láti máa fún wọn lẹ́dúkéṣọ̀n. Àdẹ̀gbàdúrà káwọn ọmọ wa dìdàkudà, gbogbo ọmọ tó dìdàkudà ń bíbà yín sìn, àwọn tí ò ní ọmọ tí ò ń róbì tọ́ wọn ni. Ọlọ́run ló ń béèyàn tọ́ ọmọ, kọ́nà bá gbogbo wa tọ́ wọn.
Tó lọ ẹ mọ̀ dá o. Àpò ti kún, àpò ti kún, ilé ń wá, ilé ń wá, lọ́tún ilé ń wá, lọ́tún lọ́sì ilé ń wá. Ọdún yìí ò tí ì yẹ wa báyìí. Níbo la ń lọ báyìí ẹ̀yìn ẹ̀yìn wa? Ọdún yìí ò tí ì dá báyìí. Ẹ bá bẹ ìjọba kó ṣàánú wa. Ọjà yóò dùn, ọjọ́ ọdún báyìí.
Bákan náà làwọn tí wọ́n ń rajà pàápàá ò ṣàì fàìdùnnú wọn hàn sí bí nǹkan ṣe rí. Wọ́n láyàn àwọn fẹ́ẹ́ jó, ṣùgbọ́n adìẹ ni ò jẹ́. Wọ́n láwọn fẹ́ẹ́ ragbá káwọn ràwọ̀, Wọ́n láwọn fẹ́ẹ́ ra oríṣiríṣiì nǹkan tó lè mọ́dún náà dùn, ṣùgbọ́n ìdá owó awo olókùn ni ò jẹ́. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Ní gbogbo bí ni ní gbogbo bí adìyẹ tá à ń rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé bóyá bíi 2,500, nísìnyìí 4,000, 5,000. Ó ṣe wà, ó ti nǹkan tí wọ́n jù, nǹkan wọ́n lọ́dún yìí, ó wọ́n. Ní tó fà á náà pọ̀ bí nísìnyìí ní last year yẹn, ní tèmi rò ní pé ìgbà tí gbogbo ìgbà tí lockdown wà, tí àwọn èèyàn ò ráyè jáde, tí wọ́n ráyè lọ síbi kankan, so àwọn ṣèbí ara àwọn poultry náà tí wọ́n ti ń ṣiṣẹ́, ìbéèyàn náà ló ń ṣiṣẹ́ ń bẹ̀, so a rò bóyá àwọn yẹn ló tún affect. Àti pé gbogbo nǹkan wọ́n nísìnyìí, mọ́tò tí wọ́n ń bá wọn gbé, oúnjẹ tí wọ́n ń fáwọn ẹdìyẹ, gbogbo ẹ̀ ló wọ́n. Ah, ìmọ̀ràn tèmi ní fáwọn ìjọba wa ni wípé kí wọ́n wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn oúnjẹ wa yìí, torí nǹkan kan ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé mi wọn ò ní tí wọ́n fẹ́ gbé sórí tébù lásìkò ọdún yìí, tí ebi ń pa wọ́n gidi. Kán bá wa wá nǹkan ṣe sí ọ̀rọ̀ jíjẹ àwọn oúnjẹ wa yìí, ó lágbára púpọ̀. Kán bá wa wá nǹkan ṣe sí, ó ti wọ́n jù.
Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé bàtà bọ̀ bá wa lọ nípa wà láyé, àmọ́ nítorí pé ẹ̀mí tó bá wà ló ń jẹun. Yeah, for now, bí nǹkan ṣe rí generally, kò lè dá ká má sọ nǹkan mi.
Ṣùgbọ́n èyí á wí o, bí yóò ti mọ náà ni ó mọ̀. Ọkọ ìyàwó ò kúkú ṣe lòdì, tówẹ́ẹ̀lì kan lè kéré díẹ̀ ni. Bó bá ṣe mọ náà ní ká jọ gbà á, ká ṣohun gbogbo níṣe bó ti mọ ẹlẹ́wà Ṣàpọ́n, ká sì kún fàdúrà pé kẹ́lẹ́dùmarè yígbà padà sí rere fún Nàìjíríà àti fún gbogbo wa lápapọ̀. Aláròye ń kí yín o, ọdún á yabo.